Tá ń bẹ abẹ́ arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbìndà alkiyam. Èyí tí a ó fi bára wa sọ̀rọ̀ òun náà ni táǹtí ń sọ bọ̀ ní ọ̀sẹ̀ méjì tí ó kọjá nípa Alukurani mímọ́. Ọlọ́run ọba wa pe àkíyèsí wa sí àyà méjì kan tí Ọlọ́run ọba sọ pé ní òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Wa qala rasulu ya Rabb inna qawmi ittakhadhu hadha al-Qur'ana mahjura. Òjíṣẹ́ ńlá Muhammad ó sọ pé ní ìwọ Ọlọ́run ọba mi, àwọn àjọ mi wọ́n sá fún Alukurani, wọn ò lò, wọn ò ké, wọn ò mọ̀. Ìnà àwọn àfáà kan sọ pé ní rárá o, àwọn tí wọ́n ń sin ẹbọ, tí wọ́n ń sin ère, àwọn mushrikin lórí wọn, nínú wọn náà ni Abu Jahl, àwọn Ọlọ́run bá wí mẹ́. In tó kún tó pé lọ́rọ̀ ìní pé ní Ọlọ́run bá wọn wí, Ọlọ́run sì tún bá wa náà wí, àtàwọn tí wọ́n tún bọ̀ lẹ́yìn wa, àwọn tí wọ́n sáfà Kùránì tí ó lò. Sísá fún wa yàtọ̀, àwọn kan ò gbàgbọ́, àwọn kan gbàgbọ́ wọn ò ké, àwọn kan ké wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ wọn ò lò. Ìlú pọ̀jù nínú mùsùlùmí. Nínú ilé wa, ó yẹ ká máa lo Al-Qur'an fáwọn ọmọ wa, kí a máa borí, kí a máa lọ ilé ẹ̀kọ́ tó ní Qur'an, kìí ṣe ilé ẹ̀kọ́ àwọn tí ò mọ̀ Qur'an. Tá a bá sọ igi, ẹjá sọ ní sọ ti súnà, ká má máa lọ rẹ̀ jó báwọn Nasara máa ń ṣe ń jó. Gbàtà bá ṣe súnà díẹ̀, àtúnṣe kúfùrù díẹ̀, àtẹ̀lé Qur'an. Bákan náà nínú kátàkárà, ọrọ̀ ajé, ọrọ̀ owó, ó yẹ ká tẹ̀lé Al-Qur'an. Rìbá, owó èlé tá ń lò ní gbogbo báńkì ta ní, ó tako Al-Qur'an. Ọlọ́run ó sì àlàyé tó kún nípa rìbá, wípé ní ìyà náà bú àyà, àwọn tẹ́ ń jẹ rìbá, ìyàwó bú àyà lọ́jọ́ gbẹ̀ndà al-qiyamah. Ọlọ́run nígbà tá a bá jíyàn dìde, wọ́n máa ta gíọ̀gíọ̀ bí ẹni tó mutí. Kìí sọ tí ní ẹmu, ìyà Ọlọ́run ọba ni, torí rìbá tí wọ́n jẹ nílé ayé. Bákan náà lọ́jà wa, ká máa parọ́ tajà torí ilé ayé yìí, ká gbàgbé Al-Qur'an. Ń bẹnu ìpele àjìnà sí Al-Qur'an. Èyí tó wá pabambarì jù, òun náà ni ọ̀rọ̀ òṣèlú wa, ọ̀rọ̀ òṣèlú àsíyàsà. Àwa gbàgbé ti Qur'an, àwọn ń lo tàwọn Yahudi, òun náà ni democracy, ìjọba ń tiwa ń tiwa, ntọ́ bá wù wá láṣẹ, ntọ́ bá wù wá lẹ̀tọ́, ntí ò bá wù wá ni kìí ṣẹ̀tọ́, àti wá gbàgbé tọ́lọ́run ọba. Iná ni jẹ̀gbọ́n fi pọ̀. Ọlọ́run wá pé àpé ní òun fi ẹni tí ó dá Ànábì wa Muhammad, òun fi búra, fala wa rabbika la yu'minun, wọn ò ní ìmánì àyàfi tí wọ́n bá lo Al-Qur'an ní tí ó máa jẹ́, tí ó máa fi dájọ́ láàrin ara wọn. Lẹ́yìn náà kí wọ́n máa rí pé nígbà àyà wọn, inú wọn ò dùn sí, inú wọn gbọ́dọ̀ dùn sí nígbà tí wọ́n bá lò tán. Eléyìí ni gbogbo wa, Ọlọ́run bá bí gbogbo wa lọ́kọ̀ọ̀kan. Àmì Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó má ṣàìṣe gbogbo wa nínú àwọn tí wọ́n ń kí Al-Qur'ani, wọ́n sì mọ̀ túmọ̀, wọ́n sì ń lò. Àmín. We give.